Èkúté ilé ní ìbá fayé wé, nítorí wípé ajẹnifẹ́ni lèkúté ilé. Àwọn ni wọ́n ń ṣe ni tí wọ́n tún ń gbani. Gúdúgúdú ayé jèsúrú ni, bẹ́ẹ̀ ni kò ládùn. Ṣáyé ló gbìmọ̀pọ̀ rán ọdẹ níjù nígbó réré. Kí lọdẹ pẹ̀yìn dà sí, ọmọ aráyé sá padà lẹ́yìn ọdẹ. Ayé tí gbé ní gungi. Ìgbà tó bá wá gungi ròkè tán, ọmọ aráyé àtúngégi ọ̀hún dànù. À, ayé lẹ bá dòwò pọ̀ tán, tẹ́ ẹ wá rò pé bóyá ohun tó dùn ó pọ̀ sí ni. Ọmọ aráyé tí fani lórí tuntun gbéyan gíru ni. Èmi kọ́. Aláṣejù ni ó fàyọ̀ fọ́. Èmi kọ́. Aláṣejù ni ó fàyọ̀ fọ́.